Ọmọ aráyé ò ní fi ọmọ nà wá lẹ́gba. Gbogbo ojú tó ń wò mí, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, lóòótọ́ lọ̀rọ̀ ọ̀hún ti di ohun tó yẹ kéèyàn ó sọ̀rọ̀ lórí ẹ̀. Pàápàá nílẹ̀ wa ń bí, tó jẹ́ pé wọ́n á bá orí èèyàn lọ́wọ́ pásítọ̀. Ìkan ṣẹlẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ tó jẹ́ pé ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ yunifásitì Ifẹ̀, OAU, tí wọ́n bá páàtì ara ẹ̀ lọ́wọ́ ọkùnrin kan tí wọ́n pè lónífá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ àwọn ọmọ bọ̀yì tí wọ́n fẹ́ lówó kíákíá, wọ́n á máa lu ẹ̀yà ara àwọn èèyàn. Wọ́n á mú obìnrin, wọ́n á lò ó láàyè, yóò máa ṣe gángangan kiri. Wọ́n lè jálẹ̀ láàrin òru tàbí lálẹ́ sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, wọ́n á bá tiwọn lọ. Wọ́n lè jálẹ̀ láàyè, wọ́n lè jálẹ̀ nígbà wọ́n bá ti pa á tán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí nu tó fi jẹ́ pé ńgbà tá a rí fídíò kan nípa ọmọbìnrin kan tó lòun wá láti ìlú Iléṣà tí ó jókòó sáàárín ọ̀nà. Ohun táwọn èèyàn sọ nínú fídíò náà ni wípé inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Venza ni wọ́n ti já jùlẹ̀ lálẹ́ nílùú Òṣogbo lágbègbè kan tí wọ́n pè ní Ayétòrò nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwa wá lọ wá bọ̀. A gbé fídíò yẹn síta kí àwọn tó mọ̀ lè tètè kàn sí wa. Lẹ́yìn ìgbà tí Hasan tó ṣe report yẹn, Hasan ó ṣe report yẹn live láti ìlú Òṣogbo. Ó ya fídíò náà, wọ́n fi ṣọwọ́ sí mi. A gbé fídíò náà jáde káwọn tó mọ̀ ọ́n lè bá tètè mọ̀ láti lè ràn án lọ́wọ́. Ó jẹ́ tó bá yàn lọ́kàn jẹ́ wípé fídíò yẹn ti lọ káàkiri kó tó di páwọn òbí ẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ bóníròyìn sọ̀rọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọ́mọ àwọn yìí, àwọn ò gbàgbọ́ wípé oní Venza kan ló ṣẹ̀ṣẹ̀ já sílẹ̀ tàbí ló lò ó, nítorí pé n táwọn mọ̀ ni pé àìsàn yìí gángangan ìpèníjà ó ti dé bá ọmọbìnrin yìí ó ṣe díẹ̀, àwọn sì ń tọ́jú ẹ̀. Kódà apá ti fẹ́ máa kún àwọn nítorí owó táwọn ná láti máa fi ra oògùn àti ìtọ́jú fún obìnrin yìí, fún ọmọdébìnrin yìí. Ó jẹ́ èyí kan tí ó ti ń gèjé ẹ̀mí àwọn, kí n sọ báwọn, wípé ipá ti fẹ́ máa kún àwọn lórí ẹ̀, pé kódà ń táwọn nílò báyìí nìrànlọ́wọ́ báwọn bá rí èèyàn tó lè ran àwọn lọ́wọ́, torí pé kò rọrùn. Wọ́n ní oògùn ló ti tà sí tí ò lò bó ṣe yóò lò ó, níbi ó ti wá ń tíráfù ní kinní ti mú un. Bóyá inú ọkọ̀ tó wá wà o làwọn yẹn ti wá ṣàkíyèsí pé èwo leléyìí, ṣé kò ní àwọn léèmọ̀ ní wọ́n fi lè dàálẹ̀ nínú ọkọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé n tó ṣẹlẹ̀ nìyẹn tá a fi rí ọmọbìnrin náà láàárín ọ̀nà lójú títì ọlọ́dà tó jókòó sílẹ̀ pẹ̀pẹ̀ tó ń ṣe gángangan. Ẹ̀bẹ̀ tá a bẹ̀ Elédùmarè ni pé kó dákun dábọ̀, kó má fi ọmọ yìí pa àwọn òbí ẹ̀ lẹ́kún, kó wò ó sàn pátápátá kí ara rẹ̀ yá. Torí ńgbà mò ń wo ìmúra ọmọbìnrin yìí, mo wò pé eléyìí ò jọ ọmọ olóṣó tàbí aṣẹ́wó pẹ̀lú aṣọ tó bó tiẹ̀ kó ti bọ́, bóyá síkẹ́ẹ̀tì ló wọ̀ tẹ́lẹ̀ ni àbí ṣòkòtò, a ò lè sọ. Ṣùgbọ́n ọ̀wọ́ tó wà lára ẹ̀ láti ibí sókè òun kò jọ onínàbì ọmọ. Kò sẹ́ni táwọn ọmọ burúkú yahoo yìí ò lè lò láti fi rí owó òjijì wọn. Wọ́n ń fi yahoo bojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nílẹ̀ wa. Kédùmàrè bá wa kó sí wọn nú, nítorí tí wọ́n ń bàjẹ́ wọn ò lè tún ṣe. Tó ǹjẹ́ kọ́lọ́run dákun dábọ̀ o, kó ran mọ̀lẹ́bí arábìnrin yìí lọ́wọ́ láti lè mójútó ìlera ẹ̀ síwájú sí i. Kí Ọlọ́run ọba aláàánú, ọba tó jẹ́ wípé òun ló lùwòsàn òde ọ̀run, ọba tó jẹ́ pé òun gangan ni dókítà tó ga jùlọ, Kó bá wa wò ó sàn pátápátá. Bẹ́ẹ̀ bá wá rọ́mọge yìí nígboro, ẹ má fi bú, ẹ má fi dẹ́yẹ sí i. Ìdí ni pé ìwọ tó fẹ́ máa fi bú, rántí kò tí ì kú. Ẹni tí ò sì tí ì kú ńkọ́, kò mọkú tí ó pa wọn. Ẹ má fi ṣẹlẹ́yà o, ẹ má fi ṣe yẹ̀yẹ́, ẹ ràn án lọ́wọ́ ni. Ẹ dìde ìrànlọ́wọ́ sí i ni. Mi ò ní dá orúkọ ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìlú Iléṣà ló ti wá gẹ́gẹ́ bó ṣe sọ, bẹ́ẹ̀ náà ni wọ́n bá a. Wọ́n ti ráwọn òbí ẹ̀, Iléṣà ni wọ́n wà. Ẹ má fi ìṣòro ẹ̀ bú, ìrànlọ́wọ́ ni kẹ́ ẹ ṣe. Kẹ́yìn náà lè rí ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ àṣẹ̀dá. Kò ní jù bá ń lọ o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.